Hello everyone, welcome to Toyeen Talks. Ah, nǹkan ń ṣẹlẹ̀ o. Honestly, everybody is just hot and pained right now because of Mohbad's death. Okay, láti gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ success. Thank you so much for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
They were living in sectarian gospel, and this one sings, this guy sings gospel songs, but he wasn't in line with gospel song. That's Mohbad. Mohbad wanted to sing more of hip hop, which is what he did till he went. So that's all. So he was with this guy, but when this guy left, maybe OND, you understand, he left. He then learned later that Mohbad too left school. So obviously Mohbad didn't conclude. Mohbad left. And they also used to dance. You understand? They used to dance. So he then later saw Mohbad, speaking to Mohbad. And I said, ah, then Mohbad now said, he saw that Mohbad had entered inside the world. Then this man asked, was Mohbad taking drugs then? He said, no. He knows, because this man is his friend is gospel musician. He said, lie, lie, Mohbad wasn't taking anything drug then because they were living together in sectarian kinikon gospel apartment or something. That no, he wasn't. But now that he's gone into the world, joined other, that's when he chose friends. Then he started taking all what he, you know, we are, we, you know, Banku or whatever he said he was taking, and all the life he started living. But that's so far what he said.
And then orúkọ tí òun náà, orúkọ tó kọ́kọ́ ń jẹ́ was not Mohbad tó kọ́kọ́ ń jẹ́. So Ìlérí Olúwa Larry XX ló ń jẹ́. So nígbà tí a wá pàdé lẹ́kọ̀ọ́, tàti kúrò school, tá a pàdé lẹ́kọ̀ọ́, mo wá gbọ́ pé ó ń jẹ́ Mohbad. Mo kọ́kọ́ bá jà for like one month wípé ṣé o rí burúkú ẹ ṣe rí ni. So nǹkan tó wá fi convince mi tí mo fi wá gbà pé kó máa jẹ́ orúkọ yẹn, nígbà tó wá sọ fún mi pé ìtumọ̀ ẹ̀ ní Mo bright and destined, so I just have to accept and then.
Which he said so too later. So I heard it when he said.
But we were not that close then because ó ti ń bá àwọn kan rìn, ó ti ń bá àwọn ọ̀rẹ́ kan rìn tí wọ́n jọ ń ṣe the same pattern of music.
So he was no more close, too close to Mohbad, and they now saw in Lagos. Mohbad have now started moving with his own kind of people, you understand? Bad boy moves. Because he now is a gospel boy. Yeah, continue.
Tóun náà ṣe yẹn. But ah, lose contact, a máa sọ̀rọ̀ dáadáa on WhatsApp, on Facebook, a máa sọ̀rọ̀ dáadáa. And that day náà, we were close because the dad is a very nice man to me, even before he rose to stardom. After about tó rise sí stardom, èmi àti daddy ẹ̀ máa ń ríra dáadáa. He is a nice man. He is a nice man. I can say it anywhere. He's a nice man, and he is the number one support. He's the number one pillar of Mohbad. Mo lè sọ anywhere pé tí ò bá ṣe daddy ẹ̀ ni, a lè gbọ́ Mohbad. Tí ò bá ṣe daddy ẹ̀, a lè mọ ẹni tó ń pè Mohbad.
Tí ó bá sí daddy ẹ̀.
A lè mọ láyé, a lè mọ tó pè Mohbad láyé láyé. Daddy ẹ̀ gangan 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 ní engine room ẹ̀. Daddy ẹ̀ ní engine room ẹ̀ because ẹnu daddy ẹ̀ ló ti bá orin. Daddy ẹ̀ làwa gbọ́njú bá nídìí iṣẹ́ orin. Daddy ẹ̀ máa kọrin bí bàbá àrà ni. Ẹnu daddy ẹ̀ láti gbá orin. Tí ì bá ṣe daddy ẹ̀, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni daddy. Ẹnu daddy ẹ̀, mo ti play keyboard fún daddy ẹ̀ rí countless times. Daddy ẹ̀ ló wá encourage ẹ̀ pé kó bẹ̀rẹ̀ sí lulu gángan, bóyá a máa play fáwọn, kó ló di pé òun náà wá join music. So daddy ẹ̀ ní engine room ẹ̀ tó ń jẹ́ Mohbad lónìí. Everybody mọ̀ daddy ẹ̀ gangan gangan gangan, because daddy ẹ̀ cherish ẹ̀ gan. Daddy ẹ̀ ò fi ṣeré. Even tí daddy ẹ̀ bá gbọ́ pé tí step mother ẹ̀ bá maltreat ẹ̀, daddy ẹ̀ gbọ́dọ̀ gbọ́. Tí daddy ẹ̀ bá gbọ́, ìjà oṣù kan ni láàrin òun àwọn àti step mother.
Ṣé step mother máa maltreat ẹ̀?
Very well, very well. So there are countless times tí mo ti rírú ẹ̀ rí. Ìgbà kan tí ẹ̀ wà ilé tí mo mọ̀ ń gbà yẹn, tí ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ láàrin Promise Mohbad àti stepmother tí wọ́n jà, tí stepmother yẹn fẹ́ fi hammer tó gbá hammer mọ́ lórí. Torí títí ẹ̀yẹn, daddy ẹ̀ kọ stepmother yẹn for close to 2 months.
So,
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Step mother yẹn fi hammer, ó fi gbá Mohbad lórí.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà yẹn, case yẹn tí mo sọ yìí, ìjà ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ láàrin wọn. So ó fi hammer, ó gbá hammer mọ́ lórí. Pàṣẹ daddy ẹ̀ délé tó gbọ́, ó dá ìjálẹ̀ gidigidi. Daddy ẹ̀ ní láti lọ fi owó ara ẹ̀ lọ rent ilé fún ọmọ ẹ̀ ń tà. Ibi kò má bóun gbé mọ́, pé torí ìyàwó òun tó ń gbé sílé fẹ́ pa á.
Yeah. So now, nǹkan tẹ́ ń try láti sọ fún wa ń sìn ni pé bàbá Mohbad, engine room ló jẹ́ fún Mohbad.
Bẹ́ẹ̀ ni, daddy, mo lè sọ anywhere.
But nǹkan ìmọ́lẹ̀ tó ń tàn sí àwọn èèyàn nínú ayé báyìí báyìí ni wípé.
You see, let me, those of you that don't understand Yoruba, so to this point, they are still talking about the background of Mohbad. So this particular guy said Mohbad, without the father, we won't know Mohbad. That is his engine room. That all his talent he got from his father. If you know Baba Ara, people that know Yorubas know him. He's a good gospel musician. Very, very good. Well, he said the father is like Baba Ara. You understand? That it was even the father that motivated him to go into drumming and also so that he can be paid, that he pay sometimes will come and is a keyboardist for the father sometimes, like, comes to play. That the father is really talented when it comes to music, and that the father really loves him so much that to an extent that this useless stepmother tó jẹ́ pé òun náà ló cause gbogbo problem tó dé bá bàbá yìí lénìí. You understand? He said that that stepmother one time, at one point, long time oh, used hammer to hit Mohbad's head. That the father, for this reason, separated or they sent the woman away for 2 months. He knows that it's 2 months. I don't know. He said it's very close to them. He said that for 2 months that the man said then took Mohbad away from the house and went to rent him a place and was telling people that his wife wants to kill his son. So that's how far in that area that the stepmother, but anyway, she's back with him now. I will tell you people where I'm going to. If you read my caption, you will understand why I brought this story.
Mohbad fi jẹ́ kán tètè sin Mohbad. Question àkọ́kọ́ táwọn èèyàn ń béèrè nìyẹn. Question ẹlẹ́ẹ̀kejì ni pé kí ló dé tí ọrùn Mohbad fi ṣẹ́ báyìí nínú pósí? Àwọn question yìí dẹ̀ wà very critical. Then A rí online tí baálẹ̀ sọ pé bàbá Mohbad pe òun lóru, pé àwọn fẹ́ wá sin Mohbad lóru, pé òun lòun ò gbà kí wọ́n wá sin.
Very vital.
Kí lẹ lè sọ sí àwọn bẹ̀ yẹn?
At first, ohun tí mo lè sọ sí ọ̀rọ̀ pé wọ́n tètè sin or wọ́n tètè sin is that nígbà tí case yẹn ṣẹlẹ̀, mo wà nílé, mo tẹ̀ wà nínú ilé, mo ń study kọ̀ọ̀kan ni because gospel music ni mo ń ṣe. Mo try láti ṣiṣẹ́ àwọn kọ̀ọ̀kan, mo fẹ́ lọ record orin mi studio ní one of the close relative bá pè mí, one of the close, like bí àbúrò daddy ẹ̀, ọmọ wọn bá pè mí pé, ah, mo kọ́kọ́ miss call ẹ̀ lákọ̀ọ́kọ́, mo miss call ẹ̀ lẹ́ẹ̀kejì, mo ṣáà mi ò fẹ́ gbé torí mo busy. Wọ́n ní kí ló fi pè mí? Mo wá gbé. Wọ́n ní ṣé mi ò gbọ́ pé Mohbad kú? Ó ti ṣe mi ò gbọ́ pé Mo kú. Mohbad wo? Ó ní pé mo kàn náà because èmi àti Mohbad tá a sọ̀rọ̀ yà á sì ríra ní May lọ́dún yìí, May lọ́dún yìí. Ah, ó kú kẹ̀? Irọ́, mi ò gbà. Níbo lẹ wà? Wọ́n ní àwọn ti rìn jìnnà from Ìkòròdú, wọ́n lọ sí Lẹ́kì. That was that same hour tó kú, maybe around ìrọ̀lẹ́, àwọn tí ń lọ. Daddy ẹ̀ kọ́? Wọ́n ní daddy ẹ̀ ti wà ń bẹ̀ àtàwọn tó kùn ẹ̀ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Ah, níbo lẹ wà? Ṣé kí wọ́n join ní nínú àti rìn jìnnà? Màmá update bí wọ́n bá ṣe ń lọ. That was nígbà tó fresh tí wọ́n ṣe ń post ẹ̀ káàkiri. Ah, mo ṣáà ọkọ̀ mi ó ṣáà balẹ̀. Bẹ́ẹ̀ ni mo ń pè, mo ń pè, mo ń pè kó tó débi tí ilé ẹ̀. It was close to 12 lóru. Nígbà tó débẹ̀, mo wá pè pé, alpha, ṣé ó tọ́ iṣẹ́ kú ni? Ah, wọ́n ní confirm pé òun lòun òun wo lẹ́lẹ̀ báyìí o. Jẹ́ n pray fún un. Ó dé because I was troubled. I don't know what to do. Ó gbé fóònù sí speaker. Mo ṣáà pray pé Olúwa, tó bá lè fi àánú rà padà. And then within some seconds, Mi ò fóònù ẹ̀ cut, mi ò mọ̀ kó ṣẹlẹ̀. Mo wá pè padà, ó ní pé ah, àwọn kan wọlé, ó ní pé ká má ṣe, ká má ṣe. Okay, kò sí wàhálà. Okay, kí ló fẹ́ ṣe báyìí? Ó ní pé òun máa update mi. Ó cut phone. Later later, láàrin òru, ó jẹ́ kí n mọ̀ pé.
Mr. Ṣọ̀gá, ẹ ní sùúrù. Mr. Ṣọ̀gá, ẹ ní sùúrù.
Yes, sir.
Ẹni tí ẹ ló pè yín pé Mohbad ti kú yẹn, ta lẹ́ni yẹn?
Ẹni yẹn jẹ́ àbúrò, ẹni yẹn jẹ́ ọmọ àbúrò bàbá ẹ̀.
Ọmọ àbúrò Bàbá ẹ̀.
àbúrò bàbá ẹ̀.
Maybe that's we are guessing. Maybe that's the one that they said that spoke anyhow, that they said is the sister. We don't even know who is the stepmother. We don't know who is the sister. But they said it was the niece that called him. He's saying that it was the niece that called niece, Mohbad's cousin now that called him, who happens to be the niece of Mohbad's father. You understand? That called him to tell him that Mohbad is dead. And then he asked for the father, and they said that they are on their way to Ikorodu already. And they got to Ikorodu. He said he should call him when they get to Ikorodu. And they got to Ikorodu and they found out that she said Mohbad is truly dead on the floor. So he asked that, let me pray for him. Put the phone on speaker, let me pray for him. So as he was praying, he said the phone switched off. He called her back and he said, ah, they said we shouldn't do that. So they cut it that she will update him. So are you understanding now? So they went to Mohbad's house. They got there in the midnight. From Ikorodu to Lekki, it's like going from Lagos to Edo State. Okay, so continue.
Tóun àti Mohbad jọ ń gbé àbí wọ́n jọ ń rìn ni?
Wọn ò jọ gbé, obìnrin ni. Òun náà gbọ́ pé ó kú ni, so ó wá kóra wọn from Ìkòròdú ń bí.
Ok, gbàtà wọn gbọ́ Gbàtà wọ́n wá lọ bẹ̀, ok.
Ó ti làwọn náà lọ. Bẹ́ẹ̀ ni, pàtó gbọ́, torí èmi sọ pé kó jẹ́ kí n pé kó confirm pé mo ti rí news everywhere, mo ní pé irọ́, mi ò believe pé kóun má ṣe débẹ̀, kó confirm ẹ̀, kó jẹ́ kí n mọ̀ bí òótọ́ ni àbí irọ́. Ìgbà tó dẹ̀ débẹ̀, according to her, láàrin òru, wọ́n sọ pé kí ló fẹ́ ṣe báyìí? Wọ́n sọ pé àwọn ambulance kan ti wá láti ìbílẹ̀ Lẹ́kì, pé kíníkan kíníkan, wọ́n tún check pulse ẹ̀, wọ́n sọ pé pulse ẹ̀ wá. Kí ni decision báyìí? Ó ní òun máa update mi. Nígbà tí ilẹ̀ dẹ̀ máa mọ́ nìkan bíi 5, mo tún pè é pé alpha, kí ló ṣẹlẹ̀ bá? Ó ní pé àwọn ti wà ní Ìkòròdú, ní pé wọ́n ti gbé wá sí Ìkòròdú, side ìwó Ìkòròdú. Ó ní pé general hospital, according to him, ó ní general hospital will accept it, but torí pé irú èèyàn tó jẹ́, kò sí death report, kò sí kankan, wọ́n clean ẹ̀, wọ́n gbà lọ́wọ́ wọn. But ìkọ́kọ́ tí mo mọ̀ lọ́rọ̀ yẹn ni pé nígbà tí wọ́n tí ó tó ti kú tán, tí wọ́n ti tẹ́ òkú ẹ̀ lẹ̀, ohun tí ọmọbìnrin yẹn sọ fún mi pé bàbá ẹ̀ ò sí ń bẹ̀ mọ́, bàbá yẹn rí ìgbà tó kú o, wọ́n tà ti ó ti ké, ó ti ṣe everything, bàbá yẹn láti wá sí. Ó ní pé gbogbo òru yẹn, bàbá yẹn ti padà wá sí Kòròdú, bàbá yẹn ti padà wá sí Kòròdú. Gbogbo ohun tẹ́mi mọ̀.
Are you people hearing?
Nígbà tí bàbá yẹn máa dé Kòròdú, mo wá bẹ̀ sí pé àwọn pé kí ló fẹ́ ṣe báyìí sí, wọ́n náà fẹ́ wá sí ok.
Mr. Ṣọ̀gá, ẹni sùúrù. Mr. Ṣọ̀gá, ẹni sùúrù. Ah, bàbá yẹn wà ń bẹ̀ nígbà tí ó kú, but wọ́n kú ń bẹ̀.
Wọ́n pé bí bàbá yẹn bóyá ìṣẹ̀lẹ̀ rèé, bàbá yẹn sọ fún mi pé nígbà tí wọ́n tó fẹ́ lọ́sọ̀ọ́sọ́, ó sọ fún mi pé wọ́n kàn déédéé pé òun pé kóun máa bọ̀, Ìkòròdú ló wà, kóun máa bọ̀. Kí ló ṣẹlẹ̀? Ó pé òun mọ̀. Ok, òun bá gbéra, òun bá bẹ̀ sí ní lọ. Òun ti fẹ́ dé Lẹ́kì, òun fẹ́ dé Lẹ́kì lọ́pàá tó kọ̀ pé, "Daddy, ẹ má worry, ẹ má padà sílé." Ah, kí ẹ má worry kẹ̀, kí ló dé? Ẹ̀mí á sọ fáwọn pé ok, àwọn sáré pé àwọn ti gbọ́, àwọn ṣe bẹ́ẹ̀ nípa àwọn padà sílé, báwọn ṣe lọ sílé ẹ̀ nìyẹn. Bàtà àwọn máa débẹ̀, àwọn bó òkú ẹ̀ lẹ́lẹ̀.
Which is what he told us.
Ṣọ̀gá, ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn nǹkan tẹ̀ ń sọ ẹ̀ wà very very important. Now, ẹ gbọ́.
Okay, wait. Okay, you see, you know where we heard it to is that the cousin, the first cousin confirmed to this guy that they've seen his dead body, that he's dead truly. Now, for this reason now, you understand, this cousin then told this guy again that they've called ambulance. An ambulance have come to the house, checked his pulse and confirmed. They said the ambulance said they can't find any pulse. You understand? So what will happen? They said the ambulance, then they asked the ambulance to bring him down to Ikorodu. Meanwhile, he said that the father was there, saw his dead body, cried. But like he said to us, He left the place on seeing that his son is dead. He left the place, went back to Ikorodu. So the cousin said that, like he said, he instructed them to bring him to Ikorodu. They said they brought him to Ikorodu. He said that the father said they brought him to Ikorodu. Then they took him to the general hospital. General hospital rejected him. But when they then told him that is Mohbad, he told them there that is obviously a prominent person. Then for this reading, I think they reluctantly then took him from them, from the ambulance, you understand, and cleaned him. Are you making sense for me? So that's where he said it to. So, and cleaned him. Now listen to continue. He now is explaining what his father said. He wants to say what his father said.
Nígbà tí wọ́n pe bàbá yẹn pé ọmọ yẹn, ṣé wọ́n ló ti kú ni àbí wọ́n ló sick? Kí náà kọ́kọ́ pe bàbá yẹn fún?
Wọn ò ló kú, wọ́n kàn ní pé kọ́ máa bọ̀ pé ìkọ̀kọ̀ ṣẹlẹ̀. Wọn ò ṣàlàyé ẹni tí wọ́n ní wọn ò sọ anything fún òun bóyá ó kú or not. Òun kàn ń lọ ni. Ah, kí ló dé tí ìpè pàjáwìrì yẹn ṣe wá kọ́ ṣe wá pé òun báyìí?
The man already told us this.
Kí làwọn èèyàn yẹn wá sọ tí wọ́n fi ní kó má wà mọ́?
Wọ́n wá pè é pé kọ́ má worry, kó ní pé wọ́n wá pè kọ́ má worry pé issue tó wà lẹ̀ pé ó ti wà sorted, pé kó padà sílé.
Àwọn wo làwọn yẹn? Àwọn wo làwọn yẹn?
Àwọn tó wà pẹ̀lú ẹ̀ yẹn, mi ò lè sọ pàtó, but àwọn tó wà pẹ̀lú at that moment, bóyá manager ẹ̀ àtàwọn kankan tó wà pẹ̀lú ẹ̀ lọ́ pé daddy, ẹ má worry, pé ó ti wà sorted.
Exactly.
Mr. Ṣọ̀gá.
Sir.
Mr. Ṣọ̀gá.
Sir.
Ṣe rí nǹkan tẹ́ ń ṣe fún gbogbo Nàìjíríà yìí, ẹ̀ ń fi ìmọ́lẹ̀ fún gbogbo Nàìjíríà ni o. Ìmọ́lẹ̀ ńlá lolúwa ń lò yín fún gbogbo Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo Nàìjíríà ló ń gbọ́ yín o. Everyone is listening to you and you are giving us, you are shedding light into the darkness of Mohbad, and being a friend indeed, you are doing a great job. Mo kì í, but iṣẹ́ kù tẹ́ máa bá mi ṣe now.
Kí ni ẹ, sir?
Ẹ máa bá mi lọ sọ́dọ̀ daddy Mohbad ní ọ̀la. Ẹ máa make sure pé ẹ rí wọn eyeball to eyeball. Ẹ dẹ̀ máa jẹ́ kán mọ̀ pé prophet yín ni mo jẹ́. Mi ò ní.
This errand wey this prophet dey send this guy, how is it possible?
Láti rìn wàhálà ní báyìí tí wọ́n bá share light. So mo máa gbé wọn wọlé ní live lálẹ́ ọ̀la. Màá dẹ̀ fẹ́ kẹ́ dúró tí wọ́n bá gbé, daddy, ẹ gbọ́dọ̀ ṣe live yìí.
Baba Mohbad no go come o.
Nǹkan báyìí, nǹkan báyìí lẹ́ni máa béèrè lọ́wọ́ yín, ẹ dẹ̀ gbọ́dọ̀ dá wọn lóhùn. Ẹ̀bẹ̀ kan tí màá bẹ̀ yín, iṣẹ́ tí mo fẹ́ kẹ́ ṣe nìyẹn. Bọ̀ ká tó kú òun bẹ́ẹ̀.
Baba Mohbad no go come o. You know how many people are throwing stones at him?
Daddy ẹ̀ ni pé daddy ẹ̀ máa mọ àwọn tí wọ́n pè wọ́n yẹn.
Yes.
At least wọ́n á lè sọ àwọn méjì fún wa ń bẹ̀ pé ẹni báyìí ló pè mí.
Yeah, because we don't know.
Now, ẹni pé ìgbà tí wọ́n ní pé kọ́ máa wà mọ́ pé everything ti lọ, daddy ẹ̀ wá summon courage pé àwọn ń lọ bẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni, sir.
This, don't worry, to come back. It's frozen. See as the man mouth come disfigure because of freeze. Na so the thing dey do our face.